Torí àáfàá tó fẹ́ẹ́ fọmọ òòjọ́ sóògùn owó ni mo ṣe jọmọ gbé lọsibítù. Ọwọ́ pálábá obìnrin ẹni ọdún 39, 49, kan ti ségi lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fi páńpẹ́ òfin gbé e fún ẹ̀sùn jíjí ọmọ gbé. Agbègbè Ojokoro nípìnlẹ̀ Èkó ni wọ́n ní ọsibítù tí wọn ò fẹ́ dárúkọ rẹ̀ ọ̀hún wà. Ọmọ òòjọ́ ni wọ́n ní obìnrin náà ń gbìyànjú láti jí gbé lọ́jọ́ Etí Friday, ọjọ́ 23 oṣù kẹfà ọdún yìí kọ́wọ́ tó tẹ̀ ẹ́. Gẹ́gẹ́ bí SP Benjamin Hundeyin tí í ṣe alūkkóró ọlọ́pàá nípìnlẹ̀ Èkó ṣe sọ, ó ní àwọn èèyàn kan ni wọ́n ta àwọn lólobó nípa afurasí ọ̀daràn yìí lẹ́yìn tó wọnú ilé ìwòsàn náà wá tó díbọ́n bíi aláìsàn. Kò sẹ́ni tó mọ bó ṣe gbé ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí náà lọ, tọ́rọ̀ sì di awuyewuye ńlá. Àti pé ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ ni wọ́n lọ́ọ́ fi páńpẹ́ ọba gbé obìnrin náà. Ó ní ìròyìn tó tẹ tẹ̀sán ọlọ́pàá náà lọ́wọ́ ni pé bí ẹni tó wáá gba ìtọ́jú ni obìnrin náà ṣe wọnú ọsibítù tí wọ́n fi orúkọ bò láṣìírí ọ̀hún kó tóó jí wọn lọ́mọ gbé lọ. Nínú ọ̀rọ̀ ẹ̀ ló ti ní iṣẹ́ abẹ nìyá ọmọ náà fi bímọ. Lásìkò tó ń sùn lọ́wọ́ lẹ́yìn tí wọ́n parí iṣẹ́ abẹ ẹ̀ tán ni afurasí wọlé síbi tí ìyá ọmọ àti ọmọ tuntun náà wà tó sì gbé ọmọkùnrin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí náà lọ. Ọ̀kan nínú àwọn aláìsàn tó wà lọ́sibítù ọ̀hún ló ṣàkíyèsí bí ara afurasí kò ṣe balẹ̀ àti bí ìrìn ẹsẹ̀ ṣe yá kánmọ́kánmọ́. Lọ́gán ló sì ti pe àkíyèsí àwọn aláṣẹ ilé ìwòsàn náà sí i kó tóó di pé ọwọ́ ṣìkún àwọn agbófinró tẹ̀ ẹ́. Hundeyin tẹ̀síwájú pé lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní afurasí tó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lòun ti wá náà jẹ́wọ́ pé àáfàá kan ló rán òun níṣẹ́ ọ̀hún, pé ọmọ òòjọ́ tí wọ́n fẹ́ẹ́ fi ṣe oògùn owó ni wọ́n bẹ òun kóun bá wọn wá wá. Bákan náà ni ìwádìí tún fìdí ẹ̀ múlẹ̀ pé ìgbà àkọ́kọ́ nìyí tí afurasí yóò máa jí ọmọ gbé. Ó fi kún un pé àwọn ti gbé ọmọ padà fún ìyá ọlọ́mọ, afurasí sì ti wà látìmọ́lé ọlọ́pàá. Ó ní ní kété táwọn bá ti parí ìwádìí làwọn yóò wọ́ afurasí náà lọ síwájú adájọ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.